I have never seen a family as disorganized, and also in their mind, they are also disorganized. I've said it countless times that Karimo, you will be the one to solve the mystery surrounding the demise of MOHBAD. And also, you will be the one that will give us the full detail, not just someone trying to petition, trying to run away from the accusation. No, you'll be the one that will put everything out there publicly. Once again, I introduce to you Karimo Onipomo, Karimo, the nurse, registered nurse in the US, sister to Wunmi. She has been accused of being the one that would prescribe or tell Wunmi what medication to feed MOHBAD with, you know, noodles, you know the story. Well, that's not what we want to go into. You're about to hear some shocker. This is unbelievable. You've not heard this one before. This is deep. You know, previously, Karimo accused MOHBAD with Wunmi. They accused MOHBAD with their mom, their family. They said MOHBAD is a cultist, MOHBAD is a drunkard, MOHBAD abused substance, and that MOHBAD is the one that destroyed the life of their daughter, introduced their daughter to bad, terrible things. Now, she did not say our mom left Wunmi and myself on the street. She forgot that one, right? Well, she went on with a lot, saying that it is something that is known in their family that MOHBAD infected Wunmi several times, that Wunmi had to call her to ask for antibiotics and what to do. But you know, Wunmi responded. I've always said it, even before now. I said, look, Wunmi and her mom and the rest of the family, they are in the same clan. They are in the same coven. You're looking for a way to draw them in to yourself. And they said, no, we want you to be as bad as we are. And you are not ready for that. You are putting your legs here and putting your legs there. It will not work. After Wunmi lambasted her elder sister, saying there was never a time I told you that MOHBAD infected me. Liam will grow up to read all of this on social media. She's still insisting that MOHBAD is the father of Liam, even though it is glaring that that child does not belong to MOHBAD. Well, once again, I introduce to you Karimo. She has this to say. You'll be shocked what will come out of her mouth. I knew that immediately they whip her, she will respond. And what she said, yes, this is what we want.
Long live the legend. Long live the legend. General MOHBAD, you will live, you will forever be a legend.
Ah, the legend that your sister by.
Wọ́n pa ẹ́ ni, wọ́n rò pé wọ́n pa ẹ́ lára ni. But you are a legend. Long live. I throw away salute. Mo tún throw away salute fún ẹ. I will never say anything shady. Kí ló jáde lẹ́nu àwa yìí tí wọ́n misinterpret? Kí ni nǹkan tó jáde lẹ́nu wa tó misinterpret? Gbogbo bí òun ṣe ń ṣe rádaràda yẹn, gbogbo ẹ̀ ló dàbí. Ẹ wá ń gbé káàkiri, ẹ ń kégbe kiri. Ẹ ó sọ pé ó fún ní infection, ó sọ pé ó fún ní infection. Instablog Naija, olórí burúkú, bó bí gba ọmọ wọn ní kú kan. Ó máa mójú orí gbogbo wọn kó tó lọ láyé ni. Gbogbo ọmọ tó bá bí sí iyo Instablog Naija lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ó máa mójú orí àwọn ọmọ ẹ̀ kó tó lọ láyé ni. Àti wọ́n famous blog, ṣé mo kí mo ti ń ṣú ẹ? Ṣé mo kí mo ti ń ṣú ẹ? Dẹ́ẹ̀dẹ́ ní ìràwé. Dẹ́ẹ̀dẹ́ ní ìràwé o. Me, I'm fearless. You do anyhow, you collect anyhow. You do anyhow, you collect anyhow. Famous blog. Be like say something dey worry your brain. Àbí? Mo ti ń ṣú ẹ. Má worry. Jẹ́ kọ́rọ̀ kan jáde kó twist ẹ̀. Ṣó ti yí ẹ to your own narrative. Kó wá rò pé tó bá fi owó yẹn tó fi bọ́ ọmọ ògùn lákàáyọ̀ ṣìmọ̀lẹ̀ olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ́ lè fi mọ̀kímọ̀ bora kò ní fẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀ tọmọtọmọ.
Naija famous blog, tọ́rọ̀ bá jáde, tẹ́ bá twist ẹ̀, inú Ògún ni mo wà yìí. Ògún onírìn ọkọ mi, Ògún lákàyè ọ̀ṣìmọlẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ́ lè fi mọ̀kímọ̀ bóra ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ lọ́nà express. Tẹ́ bá wà lórí òfurufú, tẹ́ bá ṣe ń bọ́lẹ̀, torí mi ní jẹ́ kẹ́ kó bó orí èèyàn tó tẹjọ́ fò, tẹ́ bá ṣe ń bọ́lẹ̀ tó wá fi mọ́tò pick yín báyìí, ó máa fẹ̀jẹ̀ yín wẹ̀ tọmọtọmọ ni. Èmi ò ní bá yín go kíní o, màá bá yín go spiritual, tó rọ́mọ ìbílẹ̀ ni mí. I'm a typical Yoruba lady. Yorùbá Yorùbá ni màá bá yín fi ta. If you see something and you misinterpret it when you want to put it out there, eh? Ẹ̀yin méjì tí mo ṣe ń target nìyẹn o. Famous blog, Insta blog Naija, Ogun Lákàyé ọ̀ṣìmọlẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ́ lẹ́fìmọ̀kímọ̀ bóra ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀. Èṣù ọ̀dàrà wá ṣe yín ṣìkàṣìkà. Láàróyè ó máa bá mi ṣe yín ṣìkàṣìkà. Wọ́n yẹ máa rí nìyẹn o. No dey come o, no dey come. You come, you collect. Jẹ́ n sọ fún yín sìn, nǹkan tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè. Nǹkan tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè. Nǹkan tí n bá sọ, nǹkan tí n bá wí, ẹ má máa sọ, ìyẹn ló lè fa ìbínú. Ohun tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè. Ohun tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè. Nǹkan tí n bá wí, ẹ má máa sọ, ìyẹn ló lè fa ìbínú. Ẹ bá twist ọ̀rọ̀ mi. Ṣàngó Olúkòso, àyọ̀rẹ́ iná, iná lẹ́nu, iná lójú, iná ní gbogbo ara. Olúkòso ọkọ ọya ní máa pèlè yín lórí. Ẹ gbàgbé o, mo àbí typical Yorùbá girl, mo náwọn àyájọ́ yẹn lọ́wọ́.
Oh, we said it that you are from a diabolic family.
Òdìgbà tí n bá wá live, mo post ẹ̀ lásán, mo rí.
You're from a diabolic family.
Má bẹ́ẹ̀ fi àyájọ́ fà á.
We know.
Ọ̀nà bẹ̀rẹ̀ sí ní dojúrú, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní dojúrú fún ẹ̀ sínsìn.
How old is your brain?
Ẹ̀yin àti talẹ̀ rò pé ń bá ṣe ẹ́ ìbílẹ̀ gidi ni mí.
Playing Wordscapes for 10 minutes a day sharpens your mind.
Mo máa bá yín gbégbá ọ̀nà tẹ́ bá fẹ́. Ṣe ló lórí burúkú ni yín ni? Ṣé ẹ rò pé àwọn posh kìíní, àwọn celebrity yẹn lẹ́ ń bá sọ̀rọ̀? Àwọn celebrity tẹ́ máa bully wọn, tẹ́ máa fi blog yín, tẹ́ máa fi bully wọn, táwọn ní lè sọ̀rọ̀, táwọn máa sue yín.
This sharpens your mind. Beautiful.
Me, I will not sue you o. I will not sue you. I be typical Yoruba lady. Shey you see my face? I'm not going to sue you.
Can you find the right words?
Nígbà tí bá bẹ́ẹ̀ pe àyájọ́, níbi táyájọ́ gidi wà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àtọ̀rọ̀ Mohbad, ẹ bá gbọ́ nǹkan kan, àgàgà ìwọ Instablog Naija, àwọn tó bá ní ẹ kọ́ fà ẹ́ létí mọ́ra, má fojú di mí.
Download Wordscapes now.
Instablog Naija, má fi ojú di mí lórí ọ̀rọ̀ Mohbad.
But minutes of your
Tó bá gbọ́ nǹkan kan, tó bá rí nǹkan kan, tó bá twist ẹ̀, wòròwòrò ayé sáré lù fún ẹjọ́. Dẹ́ẹ̀dẹ́ nìràwé, dẹ́ẹ̀dẹ́ òun nìràwé. Àti gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ṣorí burúkú comment section, mo mọ̀ pé pọ̀ o. Tó bá jẹ́ orúkọ ẹ̀yin méjì péré ni mo mú, tó jẹ́ orúkọ ẹ̀yin méjì péré ni mo mú, tọ́lọ́ ń bá máa wá bá ẹ ṣé tí n bá lọ sórí profile picture ẹ, mo rí orúkọ ìyá ẹ, mo rí orúkọ bàbá ẹ ń bẹ̀, màá wá bẹ rọ, màá wá rọ̀jò àyájọ́, màá wá rọ̀ lé ẹ lórí ń bẹ̀. Wàá kàn máa ṣe ṣe ṣe, wàá ní kí ló ń ṣẹlẹ̀, wàá ní o ti lọ fẹnu kọ. Nǹkan tọ́rọ̀ yín gbà nìyẹn. Ẹlòmíì lórí pókàn type word kékeré ní social media, láyé ẹ̀ máa ti bàjẹ́. Ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀. Ṣèbá ọmọ ẹ̀pẹ́ ọmọ ẹran ni yín. I get am plenty. Ẹlòmíì ò kàn máa sọ pé, "Ah, báwo lójú ẹ ṣe wá rí báyìí?" Wàá ti bẹ̀ kó tiẹ̀. Don't worry, me, I'm not a celebrity. Kò ń ṣe àwọn celebrity, àwọn kínní, àwọn bọ̀tí, àwọn ọmọ bọ̀tí tẹ́ máa máa drag, tẹ́ máa máa ké, tẹ́ máa máa bẹ̀yìn. No, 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 me, I will not do that to you guys. I won't. A máa lọ sí root ibi tí mo ti wá, la máa ìyẹn la máa fi ṣe. Because.
Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ la máa pè sílẹ̀, torí Ọlọ́run kọ́ ló ní kẹ́ máa ṣorí burúkú tẹ̀ ń ṣe. So ọ̀rọ̀ tèmi ò ju yẹn lọ o. I will never say anything shitty or shade the legend. I will not. He remains a legend forever. So bí yẹn ṣe jẹ́ ni bọ́ Jossy, torí kórókùn ẹ̀kan tó kù yẹn, ṣo rántí káàmì rántí fíìmù yìí tí ìyá, kí lorúkọ ìyá kékeré tó máa ń ṣe bíi kinní nínú fíìmù yẹn, tí grandma yẹn, grandma tí Àgbàlá Gabriel help lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, grandma yẹn, mi ìrántí orúkọ tó máa ń pè wọ́n. Ẹ ṣe rántí fíìmù kan tó ṣe tó ń mú kórópọ̀n bóyá ọmọ wọn tó fi ń mu gàrí? Jossy, mo máa mú kórópọ̀n ẹ̀ kan, mo máa dín, mo máa fi mu gàrí. Tó bá tún ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ online, máa mú kórópọ̀n ẹ̀ kan, máa dín, máa fi mu gàrí. Bó ṣe máa rí nìyẹn. Ìrọ́dà pé mò ń dúró pé kó dàgbà kí n tó fi ẹ́ kó ata. Rọ́dà pé o ò fẹ́ gbórí dúró lágídí, màá máa yọ kórópọ̀n ẹ̀, máa yọ kórópọ̀n ẹ̀ tán, màá tún yọ okó ẹ̀, màá máa fi mu gàrí díẹ̀díẹ̀. Bóyá wàá gbọ́ àti wàá tó lórí burúkú. Ẹjọ́ kóra, ẹjọ́ gbéra yín pọ̀n. Fóònù mi ti fẹ́ kú, mo ti ń lọ. Mo ń expect kẹ́ tún jáde o. Ẹ bá tún jáde fún mi, màá tún jáde fún yín. Because it's not about Wunmi anymore. It's not about Wunmi only anymore. Ẹ ti ta balẹ̀, ẹ ti ta bóko. Ìyàwó léèyàn kan lèmi náà. Àná ìyàwó ni mo jẹ́nu ilé àwọn kan náà. And you guys have cost me so much látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀. But we move, we move. Òfò ẹni kò ní ṣẹlòmíì, òun ni mo fi ṣe. We move.
Karimo, Karimo. Well, you see, Wunmi responded to Karimo's family support. Ah, my God, my God. Wunmi responded and said that her sister is a liar and that there was never a time that she told any of her family member that MOHBAD belonged to any cult. Neither did she say that MOHBAD abused substance or is a drunkard. That MOHBAD is a peaceful person. MOHBAD is a calm person. MOHBAD is a loving person. MOHBAD is forgiving. That MOHBAD knew all of our transformer lifestyle, but he still loves her. He loved her till she ripe, rip, did everything, harvested him. Really? Okay. So, what you're trying to tell us now is that all that came out of your mouth, Karimo, you said it whilst you were sleeping, or maybe you were not alive when you were saying these things. You said it all. Now you are pained that your sister publicly denounced you, publicly disgraced you. No one asked you to put your head on the line or your neck on the line. That someone is your sister, your family member, when you know that they committed crime, does not mean, even if you're going to show them support, a shoulder to cry on, or to just be there for them. Not to this extent, not to this point. You said it initially. You said people misinterpreted, they misconstrued, they missed this. No, we didn't miss nothing. We got it right. At that period, at that time, you wanted to say the truth. You wanted to say the truth, but now you have realized. You have realized. You are even saying, my sister, although I'm not going to speak about your person, but if Mr. Jossy comes out to talk about the family, I'm going to, you're just a fool. You're not smart. You're not smart. I have looked at everything. I've looked at your write-up. I've looked at your words. I looked deep into it and I realized that there are a lot of things that is happening to you. One, you want your family to embrace you, but they are wicked people.
You know. You know. You cannot hide that part of it. You know that these are extremely wicked, evil people. Terrible people. But you are trying to be like them. You have done what they want you to do, but your conscience pricks you, particularly on this one of MOHBAD. You know. So you've done all, but they are not yet. They feel that you're not doing what they want you to, like maybe buy your husband. Karimo, if you can help your mom buy your husband, then they will embrace you. You will become one of them. That's what they want. Or was it not you that told us that your mom, that you gave the opportunity to come to the US, she would never have smelt the airport? Never. You gave her the opportunity to come to the US. What did she tell you? She advised you, suggested to you to kick your husband out. Divorce him. Divorce him. The money will start paying for child support if you have 2, 3 children. If you have 4, you will have to pay. And you get this, you get that. You'll be a single mother. You want to rely on social support. Huh? Benefits. And many other things. You work less hours or whatever you want to do. She wants to be the one to take care of those kids. So she will sit down, manipulate whilst you go to work. She will still take from you. You know that she was ready to destroy your life. You know. You know. You know what she did. So why are you trying so hard to impress, assuage wicked people that you know are your blood? There is nothing you want to do. They've already told you what they want you to do. Wunmi has concluded her own. They are waiting for you to do your own. So if you think coming out several minutes, hours, ranting, Insta blog, Wanga blog, why don't you rant and talk and say the same to Gistless Lover, the blog that is in support of your sister? If MOHBAD, if it were the other way around, let's put it that way. If it were the other way around, ask yourself, check within you, your conscience. Will you be saying the same thing? Now, your sister ridiculed you. Your sister disgraced you. Huh? She said, dear all, I would like to appreciate everyone that has stood by my son and I. You are the reason we are still breathing in this trying moment. I would like to urge you all to please preserve the lovely memory of my husband. My husband was a good and loving man, and I will marry him over and over again. Wunmi, well, what is it called that you guys did? Is it a customary marriage? There is a name they even call it. Is it customary or statutory or whatever it is that you guys did? Anyway, let's continue because you keep writing my husband, my husband. I will marry him again. Why don't you go and marry him at the morgue? Go to the morgue and stay with him if you truly love him. Go to the morgue. Go to the morgue if you truly love him. You will marry him again. Thank God that he has been exhumed. He is still there. Go and marry him, Wunmi. She said, I have never personally at any time told anyone that my husband gives me STDs, belong to a cult or on drugs, and neither have I told anyone he beats me. I know you all love me. I want to defend Liam and I. We truly appreciate it. I am alive to take the blame, pressure, accusations, and curses. Sadly, my husband can't defend himself. I love my husband. Even in demise, I will honor him. If you love me, please respect the memory of my husband, my own nigger, my defender, the shoulders I lean on, my friend, my Ilerioluwa is a good man. He was good to us, his family and friends. Liam, our son, would grow up to read and say everything about his father, Ilerioluwa Oladimeji Aloba, and I want him to be proud of his father's legacies. What are you talking about, Wunmi? We are the one. We are the one that truly, truly embraced MOHBAD, not you. You, Transformer, you know what you did. You know how it went down. If you truly love MOHBAD, what did your corrupt mother do to preserve him?
When he was being, you know, so you know how to contact police that arrested Prime Boy, petitioned him. How come that police was non-existent then when Mohbad was going through travail, being bullied, beaten here and there? What happened? You said the other time, hey, there was a time you guys went to buy something, they now chased you with gun. How come this police did not help you then? How? And the worst of it is this. What made you bring a child that does not belong to Mohbad and you want his memory? You are talking about memory here. You want his memory to be kept alive with a child that does not belong to him. It is impossible. It is impossible. It's not going to work. Go find your nigger somewhere. Go and get your nigger somewhere. He's not your defender. You wanted him to defend you, to protect you. That's why you went to his grave and you dropped the thing. But the day his body got exhumed, that day put an end to your evil. He's a good man, yes. It is true. That's why you took advantage of him. I don't know who taught you how to write. You go learn, get people to type, help you write all of these things, because your chat and your other conversation does not match these things that you're writing. Someone is writing and pasting it to you to write. I have studied the way you write. This is not how you... Someone wrote all of this and sent it to you. Tell us who that person is. Is this the father of Liam? Is this the father of Liam writing all of these things, sending it to you? Unwavering love towards Mohbad, Liam and I. God bless you more and more. Yours sincerely. She's writing letter. Yours sincerely. Who is the one? Who is the yours? We want you to be sincere before you tell us yours sincerely. We are sincere on this justice for Mohbad, and we are unwavering on this justice for Mohbad. We are unwavering. If you are not a wicked girl, wicked person, should you have held on to this DNA this long? Why didn't you just sort out the DNA at the last year? You should have sorted out the DNA. Immediately Mohbad's father started talking of DNA, you would have disgraced him by proving that maybe now we will still continue to say, hey, this Mohbad's father, this Mohbad's father, why are you wearing your son's clothes? Maybe we'll be repeating that, but you refuse because you know you're a terrible person. You're a liar. You're a liar. And you know, they say all liars shall go to Kirikiri. All liars shall go to prison. All liars shall go to prison. You, Wunmi, and your sister. She has hands off. She has washed her hands off. She said she's also a married woman. She has a family. Ah, my God. What a dysfunctional family. She said she has her own family. Now she wants to keep quiet because you see, Wunmi shut her up. Wunmi shut her up. The assignment they gave to you, Karimo, you've not fulfilled it. They want you to buy your own husband. Once you can do that, your mom will be happy. Because your mom, out of wickedness, came online. This is not the MC she said. No, she came. Everyone has a recording of it. Challenging young people, talking about DNA, saying, is that the justice? Why do they want that to do the DNA? It doesn't sound well to a normal person, but we know you people are not normal. It doesn't sound well. Why is that the justice? Why do you people want a former constabulary, even if she's the last of the police? They said that your dad is a gardener in the police. We don't even care. The thing is this: DNA must be done. Justice, justice, justice for Mohbad.